Lamzi the Witchcraft producer.
C Black, what it do? Lyrical Mafia. Èyí tẹ́tí sùn látọwọ́ alẹ́. Bobodi bobodi. Ẹ̀ṣí wá bá láàárọ̀. Lamzi. Japin Harari. Oche verified.
Kóṣì, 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 kò sáyè fún ẹni bí kóṣì, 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 poverty, kóṣì, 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 kò sáyè fún ẹni bí kóṣì, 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 poverty.
C Black, what it do? Oche ire wọlé dé, poverty kóṣì, akú oríire, ẹni mi kóṣì. Olórí jọ̀gá lọ́ta ní kábíyèsí, penalty no keeper, ó dínú post. Lamzi kókó yẹn ṣe kókó, ẹgbẹ́ra sódì àrògán tí rogo. Ọpọ́n tó ra wọn jọ̀ta ló máa pòfolo, ẹpin dọ́gbadọ́gba kẹyẹ máa ṣòjóró. Roland Ìbàdàn Mẹ́sì ọgọ̀, àwọn gẹ̀ṣin ọpẹ́ àgẹ̀ṣin ọ̀ràn. Ẹ ṣáà ti mọ mi ọ̀wọ̀, ẹ fèsì oníjà yín, àwa mẹ́sì ọ̀rọ̀. Ṣé torí pàdé ti joyin o, alápàtà wa lóhùn náà fẹ́ kọrin o. Kí n gbà ṣèyànjà pínárà rí o, tẹ bá ti kó sára kí n má rà láti o. Mi ò yọ̀yàn kan lẹ̀ àti ṣàlẹ̀ o. Mi ò perfect, ọmọ sàbí o. Ẹ má jẹ́ káwọn àdáyín lọ dàyín o. Èmi àtàṣàbí lájọ má mu gàrí o. No friends, just farm, ẹ kó ṣì. A ní kẹ́ ẹ kó ṣì, àwa ti gba apá ọ̀tún kẹlọ́mọ́sì. Ó yá ó yá kẹlọ́mọ́sì.
Kóṣì, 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 kò sáyè fún ẹni bí kóṣì, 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 poverty, kóṣì, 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 kò sáyè fún ẹni bí kóṣì, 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 poverty.
Àwa la wà number one, I dey with C Black, Ají from day one. Ìjọba ilé street, ìjọba ológun, bíjọba go one. Àwa ní institution, ajá wọn lẹ̀ wọ́n wà ní primary one. Wo owó ní kókó náà bá mi sọ̀rọ̀ bẹ́kù àbí capital one. Ah, ó mọ Japin ara rẹ̀, kóṣì. Ah, ó mọ mafia, kóṣì. Àṣẹ ó mọ zanku, kóṣì. Àwọn sọmọ yaba kóṣì.
Thank God say belle no be show glass. Everybody for know their real class. You dey go calm, shoe get size. All about the money, me no get time. Kiri ma wá mi ra bí instant reflection. Kò bá jẹ́ bẹ́kù àbí kẹ́rìtì iná hustle every night and day. Yeah, no rich person wey go wan die. If you get money, pàdé mi chop life. Kìràkìtà o dọ́là at the same time. Kò ṣe dúró wò, o ní láti rí bá ẹgbẹ́ ṣe ń blow. Ó yá jí má sùn, ọmọ lóṣù.
Kò sáyè fún ẹni bí kóṣì, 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 poverty, kóṣì, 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 kò sáyè fún ẹni bí kóṣì, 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 poverty, kóṣì, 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 kò sáyè fún ẹni bí kóṣì, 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 poverty, kóṣì, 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 kò sáyè fún ẹni bí kóṣì, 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 poverty.
Mixing by Vintage.